Oṣù kejìlá ọdún tá a wà yẹn, ọba àṣepé tó ti sọ̀kalẹ̀ wá bí ṣe máa ń dé lọ́dọọdún ni. Ó ti yẹ, ẹ máa bọ̀ wá kẹ́ ẹ wá pàdé Jésù Olùgbàlà, ọba kiriṣore, ọba mi asọ̀rọ̀ dayọ̀. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta nínú oṣù kejìlá, ìsọjí òun á gbìnàyà o nínú ìjọ wa, The Lion of Jesus Church, tá a fi kalẹ̀ sífẹ́ ọ̀dọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Aláboyún bí wẹ́rẹ́, àgọ́ńdọ́lọ́mọ. Àwọn tó wọ́ lọ́dún tó kọjá ni wọ́n lè sọ yìí rí ìgbàlà tí wọ́n bá pàdé níbẹ̀. Ọlọ́run bàbá wa Archbishop Afọlábí Yínká Elijah tó ti dé, máa bọ̀ wá, máa bọ̀ wá pàdé Jésù Olùgbàlà, ọba kiriṣore, ọba mi asọ̀rọ̀dayọ̀, ọba bánimúlẹ̀ mádání, aṣọre fúnni má sìrègùn, aṣọre fúnni má gbẹ̀jẹ́. Ẹ máa bọ̀ wá pàdé àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a fìwé pè. Aago 9 òwúrọ̀ nìsọjí òun àgbìnàyà nínú ìjọ wa, The Lion of Jesus Church, tá a fi kalẹ̀ sífẹ́ ọ̀dọ́ ní ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta lọ́lọ́wọ́n bá mi ń bọ̀. Máa bọ̀ wá kó wá wò ìrí ìgbàlà.